Mo fẹ́ kó o láàárọ̀ yìí. Gbogbo ogun tí ń ti ẹ̀yìn jà mí, ogun àtẹ̀yìnjà, Bàbá, lé wọn padà. Wàá máa sọ pẹ̀lú agbára àtipá, Bàbá, lé wọn padà. Bó o ṣe kọjú sẹ́yìn yẹn, gbogbo ogun àti ẹ̀yìn jà tó ń jà mí, tó ń jọmọ mi, tó ń jọkọ, tó ń jaya, tó ń jògo mi, tó ń ja iṣẹ́ mi, ó yá, padà lẹ́yìn mi. Àdúrà. Ó yá, máa sọ pẹ̀lú ipá àti agbára. Ẹ padà, ogun àtẹ̀yìnjà, ẹ padà lẹ́yìn mi. Ogun àtẹ̀yìnjà, ogun ìdílé, ogun àtẹ̀yìnjà, ogun ojú kan, ogun àtẹ̀yìnjà, ó yá, padà. Mo ti dé láàárọ̀ yìí. Ẹ̀yin ogun àtẹ̀yìnjà, ẹ padà lórúkọ Jésù. Ẹ máa pe orúkọ Jésù pé kán padà lórúkọ Jésù. Ẹ padà lórúkọ Jésù. Orúkọ kan tí a ti fúnni tó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo ogun máa wólẹ̀, kí gbogbo ogun àtẹ̀yìnjọ́ máa padà. Ẹ padà lẹ́yìn ọmọ mi. Ẹ padà lẹ́yìn ìyàwó mi. Ẹ padà lẹ́yìn ọkọ mi. Ẹ padà lẹ́yìn aya mi. Tó ò ní gbàdúrà, tó ò ní gbàdúrà. Ogun àtẹ̀yìnjà, ẹ padà. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà. Ogun àtẹ̀yìnjà tí ń jọmọ rẹ, ó ti lé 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 lé. Ẹ padà lẹ́yìn mi. Ẹ padà. Ogun àtẹ̀yìnjà, ẹ padà. Lórúkọ Jésù la gbàdúrà. Sọ pé ogun tó lòun ò ní padà lẹ́yìn mi, àrá Ọlọ́run máa sápa wọ́n, iná Ọlọ́run máa jó wọn, idà Ọlọ́run máa sá wọn pa. Àdúrà. Ogun tó lòun ní padà lẹ́yìn mi, tó láfi tó ń bá mú mi, tó láfi tó ń bá lẹ́yìn mi, tó láfi tó ń bá ṣẹ́gun mi, àrá máa sápa wọn látọ̀dọ̀ Ọlọ́run. Idà máa ṣá wọn pa, iná máa jó wọn. Ẹ gbàdúrà. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà. Ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ ní àdúrà, ẹ gbàdúrà. Gbogbo ẹ̀yin tí ìrètí yín pin, ẹ gbàdúrà. Ẹ̀yin tógun ti sú, ẹ gbàdúrà. Ẹ̀yin tẹ́ mọ̀ pógún lé yín, ẹ gbàdúrà. Ó ní bá mi, ó gbọ́dọ̀ padà láàárọ̀ yìí. Ogun oṣó àtogun àjẹ́, tèmèrè tẹlẹ́bọ lóògùn, ogun ìdílé, ogun alárùnká, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà lẹ́yìn mi. Ẹ padà lẹ́yìn ọmọ mi. O gbàdúrà fọ́kọ rẹ, o gbàdúrà fúnyàwó rẹ, gbàdúrà pé kán padà lẹ́yìn iṣẹ́ rẹ. Ogun asọ́nidẹni ìyà, ẹ padà. Ogun adójútì ni, ẹ padà lẹ́yìn mi. Àrá Ọlọ́run ó ṣàpá yín ni, iná Ọlọ́run ó jọ ẹ̀yìn ogun yìí ni. Ẹ má sọ bẹ́ẹ̀. Idà ṣàpá wọn ni, gbogbo ẹ tó fogún jọ. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ogun tó ní kéèkàn mí, ọya di àwátì lẹ́yìn mi. Tó ní kéèkàn mí, di àwátì. Àdúrà. Ogun tó ní kéèkàn mí, ọya di àwátì.
Ẹ di àwátì. Ọyẹ́ di àwátì. Ogun kan ní kéèkan, ìgbà wo la fẹ́ kàn? Ìgbà wo la fẹ́ kàn? Òní ni kò ní dọ̀la. Ogun tó ní kéèkan irọ́ ní pa ìwọ lọ́kàn. Ire, àánú, ìbùkún, ojú rere lórúkọ Jésù ní a gbàdúrà. Kọjú síwájú. Sọ pé ibi ẹ bá mi dé ìtógẹ́. Gbogbo ẹ̀yin ayọnilẹ́nu, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Láàárọ̀ yìí ni o, oṣù kẹrin títí ń lọ, ẹ jáwọ́ lọ́rọ̀ mi àdúrà. Ibi ẹ bá mi dé ìtógẹ́, gbogbo ẹ̀yin ayọnilẹ́nu nídìílé bàbá, nídìílé ìyá, nínú ìjọ tó ń lọ gan, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Àdúgbò tó ń gbé, ibi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́, ogun ayọnilẹ́nu, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Oṣù kẹrin títí ti ń lọ o. O ò gbọ́dọ̀ ṣe tiẹ̀ tì ní oṣù yìí o. O gbọ́dọ̀ mú ọ̀rọ̀, gbọ́dọ̀ mú yẹ́ẹ̀sì, ẹ̀rí gbọ́dọ̀ gbẹ́nu rẹ. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ẹ̀yin ọ̀tá mi, ẹ jáwọ́. Ẹ̀yin tẹ́ ẹ ní mọ̀ ṣàgbẹ́ tó jẹ ni ẹ jáwọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lárò ní dẹ́mi, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ẹ̀yin tẹ́ ẹ ní ní bọ́lá àánú pàdé, ẹ jáwọ́. Lórúkọ Jésù lágbàdúrà. Ogun ojú kan ya fàyè mi lẹ̀. Ogun ojú kan máa ń jẹ́ kéèyàn ṣẹ̀sín ni. Ó máa ń jẹ́ ká máa wo èèyàn ń wó ẹlẹ́yà. Ogun ojú kan ya fi kíni fàyè mi sílẹ̀ báyìí báyìí báyìí. Wàá mọ̀ pàṣẹ ni o. Mọ̀ mú ṣeré fésù. Ogun ojú kan ya fàyè mi lẹ̀ báyìí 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 àdúrà. Ogun ojú kan fàyè mi lẹ̀. Oṣù kẹrin títí ń lọ, ẹ fàyè mi lẹ̀. Ogun ojú kan tó ń bọ́mọ rẹ jà, tó ń bọ́kọ rẹ jà, tó ń báyà rẹ jà, ẹ fàyè mi sílẹ̀. Ogun tó lò ní lọ́kọ, ogun ojú kan nì. Ogun tó lò ní gbádùn ọkọ, ogun ojú kan nì. Ogun tó lò ní nísinmi lórí ọmọ, ogun, ẹ fàyè mi sílẹ̀. Bó ní ẹ fàyè mi lẹ̀, ó mọ̀ sọ̀rọ̀, ó mọ̀ sọ̀rọ̀, ó mọ̀ sọ̀rọ̀, kì í mọ̀ sọ̀rọ̀ eré. Oṣù kẹrin mọ̀ títí ń lọ, ẹ fàyè mi lẹ̀ yí ogun ojú kan, ẹ fàyè mi lẹ̀. Ogun bó ṣe lọ lọ́sẹ̀ padà, ẹ fàyè mi sílẹ̀ o. Ń tẹ́ ẹ ṣe lọ́rọ̀ ayé mi tó gẹ̀. Ogun ojú kan fàyè mi lẹ̀. Ogun alẹ́ ni mọ́dọ̀ yẹ fàyè mi lẹ̀. Ó gbàdúrà, ó gbàdúrà. Ìwọ lẹ̀rí kan láàrin oṣù 3, oṣù kẹrin, ìkarùn, ìkẹfà, ìwọ ló kọ́kọ́ jẹ́rìí ságbára Ọlọ́run. Mo sọ pé fàyè mi lẹ̀, ogun ojú kan. Lórúkọ Jésù Olúwa wa. Wàá gbàdúrà, oṣù kẹrin títí ń lọ. Wàá gbàdúrà, kí mo ní ó ṣe? Gbàdúrà láàárọ̀ yìí. Gbogbo bí ẹ fi mí pamọ́ sí tògótògó.
Mo fẹ́ jáde, mo fẹ́ bọ̀. Ah, ogunlọ́gọ̀ àwọn èèyàn náà ló ń jẹun ọ̀tá wọn. Ìgbà tó rí òfin ọ ló ń jẹ. Ogunlọ́gọ̀ èèyàn ló yẹ pé oúnjẹ, ó mọ̀ pé nǹkan ìdọ̀tí ló ń jẹ, ọ̀dẹ̀ ń jẹ. Ogun tó fi mí pamọ́ tògótògó, ọ̀ya, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀, àdúrà. Ogun tó fi mí pamọ́ tògótògó, ẹ fi mí sílẹ̀. Jẹ́ kí àdúrà rẹ jẹ́ ó láòdù jù jẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ. Jẹ́ kí gbèrè ó láòdù jẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ. Ẹ fi mí sílẹ̀ lórúkọ Jésù, ẹ fi mí sílẹ̀. Ogun tó fi mí pamọ́ tògótògó, ẹ fi mí sílẹ̀. Ó gbàdúrà, ó gbàdúrà, lanu kó kégbe sí i, ké rárá bá ṣe dá sí i. Ẹ fi mí sílẹ̀. Ogun tó fi mí pamọ́ tògótògó, òórìn lọ́dún aláàánú, aláàánú ò rí ọ. Olóore ẹgbẹ́ rẹ̀ ló ń gbà kọjá, kò rí ọ. Ẹni tí ó ṣe ọ́ láàánú ó rí ọ, ó ṣe bí ẹni pé òun ọ̀mọ̀ ẹ rí. Ẹ̀yin ogun burúkú, ẹ fi mí sílẹ̀. Ìgbọ̀n bá fẹ́ ṣe ọ́ láàánú ni wàhálà máa ń dé báṣẹ rẹ̀. Sọ pé kógun yóò fi ọ́ sílẹ̀. Lórúkọ Jésù lágbàdúrà. Ẹ̀yin tí ọmọ yín ti dàgbà tó ti tó mú nǹkan wálé, ẹ̀náwó kì ẹ̀kan sọ bẹ́ẹ̀ tọ́ yóò ti mú nǹkan wálé, ẹ̀ka wọlé. Ogun tí ń sọ pé àní jẹ́ kó o lọ, máa gbọ́ o, tó o bá lọ, àní jẹ́ kó o bá, tó o bá wá bá, àní jẹ́ kó o rérè jẹ. Ogun àní jẹ́ ọ lọ, àní jẹ́ ọ bá, tó o bá wá bá, àní jẹ́ o rérè jẹ. Sọ pé kí ogun yẹn kí wọ́n gbiná sọnù láyé ọmọ rẹ, láyé ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà bí, láyé gbogbo ọkùnrin, láyé obìnrin, pé ogun burúkú yìí, ẹ gbiná sọnù. Àdúrà. Ogun àníjẹ́ ọlọ, ogun Jẹ́ríkò ní o, ogun tó hàn ọmọ Ísírẹ́lì mọ́ gádígádí, àníjẹ́ ọba tó bá tilẹ̀ lọ, àníjí olóòrè ẹ̀jẹ̀ tó bá tilẹ̀ débẹ̀. Gbogbo ogun burúkú, ẹgbin náà sọnù. Ẹ máa sọ bẹ́ẹ̀ lórí ọmọ rẹ, ìwọ ló jẹ ọmọ rẹ. Ẹ̀yin ọmọ tẹ́ wà bí, ìyá yóò jẹ yín, bàbá yóò jẹ yín, wọ́n á fi yẹgàn, bẹ́ẹ̀ ni yóò rí o. Wọ́n á fi yẹgàn fún rere, fún dáadáa. Ẹ̀yin òbí, ẹ ṣakọ, ẹ ṣakọ jẹ́ǹjẹ́ àwọn ọmọ yín ni, bẹ́ẹ̀ ni yóò rí o. Lórúkọ Jésù lágbàdúrà. Ogun ojú oorun, ogun ojú àlá, ogun ojú ayé, bàbá ẹ parun. Ìkankan gbọ́dọ̀ gbèrí mbẹ. Ẹlòmíì ọ̀làlà dáadáa kò ní wá símúṣẹ, àlàbí ni wọ́n wá símúṣẹ. Ogun ojú oorun. Lórúkọ Jésù mo pa yín run. Lórúkọ Jésù mo pa yín run. Ogun ojú oorun, ogun ojú àlá, ogun ojú ayé, Olúwa pa yín run lórúkọ Jésù. Lórúkọ Jésù mo pa yín run. Lórúkọ Jésù mo pa yín run. Mo pa yín run. Gbàdúrà, bá Ọlọ́run sọ̀rọ̀, bá Ọlọ́run sọ̀rọ̀.
Ọlọ́run sọ̀rọ̀. Lórúkọ Jésù, mo pa yín run. Gbogbo ogun alẹ́ ni mọ́dẹ̀yìn, ogun afàsùkọ́ ẹni ṣòfò, ogun àfìyàjẹ láì nídìí, ogun bó ṣe lọ ló ṣe padà. Mo pa yín run lórúkọ Jésù. Jésù pa yín run. Ọlọ́run pa yín run. Ẹ̀mí mọ́ pa yín run láyé mi. Lórúkọ Jésù lágbàdúrà. Gbogbo pẹpẹ tá a tẹ́ nítorí mi lòdì sí àyànmọ́ mi ní oṣù yìí, lòdì sí ògo mi ní oṣù yìí. Ìgbìmọ̀kùn náà ti máa ń tẹ̀, àwọn wòlíì èké náà máa ń tẹ̀. Gbogbo pẹpẹ ibi tá a tẹ́ nítorí mi, iná kí ni náà ṣe? Kó máa jorun àtẹ̀ntọ́ tẹ, àtẹ̀ntọ́ mẹ́jọ ẹ̀ wá tán fi tẹ̀, kí ni ọmọ jó wọn nu. Iná ajónirun máa jórun àdúrà. Pẹpẹ àìsàn, pẹpẹ àìsàn, pẹpẹ ìjákulẹ̀, pẹpẹ ìpọ́njú tá a torí mi tẹ́ inú oṣù yìí, inú oṣù kẹrin yìí. Gbogbo tá a pẹpẹ tá a torí mi tẹ́ inú oṣù yìí, inú Olúwa bọ́ọ̀lù kójú òrùn kì í mọ̀ ṣeré. Oṣù kẹrin ti ń lọ, ẹ gbọ́dọ̀ jẹ́ èèyàn.